A kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáósìsì Ọ̀ṣun ti dáósìsì wa lórúkọ Ọlọ́run pé ẹ káàbọ̀ sí ètò yìí. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí i fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, àdúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa láti rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà, àti bí a ti péjọpọ̀ láti jíròrò nínú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run wá fi ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa, fún wa ní ìmísí ọ̀rọ̀ rẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìhìnrere tí a ti ọwọ́ Lúùkù kọ, orí 1 láti ẹsẹ̀ 67.
Ọjọ́ Elizabeth pé wàyí tí yóò bí, ó sì bí ọmọkùnrin kan. Àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un, wọ́n sì bá a yọ̀. Ó sì ṣe ní ijọ́ kẹjọ, wọ́n wá láti kọ ọmọ náà nílà, wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Sakaraya gẹ́gẹ́ bí orúkọ bàbá rẹ̀. Ìyá rẹ̀ sì dáhùn, ó ní bẹ́ẹ̀ kọ́, bí kò ṣe Jòhánù ni a ó máa pè é. Wọ́n sì wí fún un pé kò sí ọ̀kan nínú àwọn ará rẹ̀ tí a ń pè ní orúkọ yìí. Wọ́n sì ṣe àpẹẹrẹ sí bàbá rẹ̀ bí ó ti ń fẹ́ kí a pè é. Ó sì béèrè wàhálà. Ó kọ wípé Jòhánù ní orúkọ rẹ̀. Ẹnu sì ya gbogbo wọn. Ẹnu rẹ̀ sì ṣí lọ́gán, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì sọ̀rọ̀, ó sì yin Ọlọ́run. Ẹ̀rù sì bà gbogbo àwọn tí ń bẹ ní agbègbè wọn. A sì ròyìn gbogbo nǹkan wọ̀nyí ká gbogbo ilẹ̀ òkè Jùdíà. Gbogbo àwọn tí ó gbọ́ sì tọ́ ọ sínú ọkàn wọn. Wọ́n wí pé irú ọmọ kí ni èyí yóò jẹ́? Ọwọ́ Olúwa sì wà pẹ̀lú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lónìí tí ṣe ọjọ́ 24 nínú oṣù kẹfà ọdún 2023, tó tún jẹ́ ọjọ́ Jòhánù mímọ́ onítẹ̀bọmi, a ó máa wo àkòrí tó wípé kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Kò sí ohun kan tí Ọlọ́run kò lè ṣe. Bí a ti ń ṣe ìrántí ọjọ́ Jòhánù mímọ́ onítẹ̀bọmi lónìí, ẹ̀kọ́ ìfọkànsìn wa dá lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìyanu tí ó rọ̀ mọ́ ìbí Jòhánù. Nínú ẹ̀kọ́ kíkà wa tòní, àwọn ènìyàn péjọ láti bá ẹbí Sakaraya yọ̀ fún ìbí Jòhánù onítẹ̀bọmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa tí a ti ẹnu áńgẹ́lì Gabriel sọ. Ní ọjọ́ kẹjọ, wọ́n tún péjọ láti kọlà fún un gẹ́gẹ́ bí àṣà àwọn Júù. Láti inú àwọn ìṣẹ̀lẹ̀ ìbí Jòhánù, a rí i pé ìbí Jòhánù mú ẹ̀rí ńlá wá nípa agbára Ọlọ́run. Ìkejì, Sakaraya àti Elizabeth gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe bí Ádámù àti Éfà. Àti ìkẹta, kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹ̀yin olùgbọ́, láàárọ̀ yìí, ibi tí a kà fún wa jẹ́ kó yé wa nípa ìbí Jòhánù onítẹ̀bọmi, nínú èyí tí bàbá rẹ̀ Sakaraya àti ìyá rẹ̀ Elizabeth yá àgàn fún ìgbà àti ọdún pípẹ́. Síbẹ̀ wọ́n dúró ti iṣẹ́ wọn níwájú Ọlọ́run. A ó sì rí i pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ, Ọlọ́run padà mú ìlérí rẹ̀ ṣẹ́nu ayé wọn pé kò sí ẹnikẹ́ni tí yóò yàgàn nínú ilé Ábúráhámù. Bàbá àlùfáà, kí lẹ rò pé ó wà láyé lónìí, tàbí ìṣòro wo lè yẹn ńlá kọjá tí agbára Ọlọ́run ò ká?
Ẹ ṣé, ẹ̀yin olùwòran wa nílé. Ìbéèrè ńlá ni ìbéèrè yìí, torí wípé ọ̀rọ̀ ìpèníjà èyí tí àwọn tó wà nínú ayé ń pè ní ìṣòro nínú ayé ènìyàn, ó dàbí ìlú gángan ni. Ó kọjú sẹ́lòmíì, ó kẹ́yìn sẹ́lòmíì. Ìṣòro ẹlòmíràn, gẹ́gẹ́ bá a ti kà á lówùúrọ̀, Sakaraya àti Elizabeth, àìrọ́mọbí ni.
Bẹ́ẹ̀ni.
Ìṣòro tẹlòmíràn, àìlówó lọ́wọ́. Ìṣòro tẹlòmíràn, àìníṣẹ́. Ìṣòro tẹlòmíràn, mo ti dàgbà, mi ò rọ́kọ.
Ìṣòro pọ̀ lọ jàrá.
Ó ti pọ̀ jù. Fún ìbéèrè tẹ wá béèrè wípé ìṣòro owó ló wà tí agbára Ọlọ́run ká, gẹ́gẹ́ bí ẹsẹ̀ 37 nínú ìwé tá a kà lónìí, ìwé ìyìnrere Jésù Kristi àtọwọ́ Lúùkù kọ sílẹ̀, ó ní kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Kò sí ìṣòro kíṣòro tó lè dá bá ẹ̀dá lánú ayé yìí tí agbára Ọlọ́run ká.
Ìdí rẹ̀ nìyí, Ọlọ́run ló dá ohun gbogbo, Ọlọ́run ló sì ń ṣe àkóso ohun gbogbo. Ohunkóhun tó wù kó dé bá ènìyàn, ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run ni. Torí pé nínú ìṣòro tá a wà, Ọlọ́run fẹ́ ká dúró kó lè mú ipò agbára òun, kó lè mú un ṣẹ. Nígbà tí Lásárù kú, àwọn ìbátan rẹ̀ pe Jésù wípé, ọ̀gbẹ́ni, arákùnrin, ìbáṣepọ̀ wábì ni arákùnrin wa àbá má ti kú. Jésù débẹ̀, ó ní pé fún ògo Ọlọ́run ni. Ó sì débẹ̀, ó pe Lásárù, àjí òkú ọjọ́ kẹrin dìde. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo ìṣòro tó wù kólúkálùkù wa máa là kọjá, àkókò rẹ̀ láti jẹ́ kí ó wá sí òpin ó ti dé tán.
Ará, mo rọ̀ ọ́, ẹ jẹ́ ká wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́rọ̀ mi láàárọ̀ yìí, kò sí nǹkan náà tó lè dé bá ọ láyé. Mo tún tún sọ nípa oore ọ̀fẹ́ Jésù Kristi, Ọlọ́run tó ṣílẹ̀kùn ọjọ́ òní tí ó tì tẹ́nikẹ́ni ò lè tì í. Kò sóhun tó lè dé bá ọ, kò sóhun tó lè dé bá mi tí agbára Ọlọ́run ò ká. Jẹ́ kó pẹ́, jẹ́ kí òun yẹn pẹ́. Ọkùnrin tó wà létí odò Bẹ́sáídà fún ọdún 38, àwòsàn. Elizabeth ó bímọ, kí ló ń là kọjá? Ìwé orin wa, orin 389, ó sọ pé bí wàhálà bù ọ́ mọ́lẹ̀, bí ìpín rẹ láyé bá burú, wòkè sílẹ̀ ìbùkún náà, ṣáà rọ́jú dúró, má ṣe kùn dúró. Ẹlòmíì ti lọ ọdún méjìlé jẹ lónìí, ọ̀la lògùn ẹ̀ dé. Ogun ògo dé ẹ̀mí pin lórúkọ Jésù kò ní dé bá ayé wa.
Àmín Jésù.
Ẹlòmíì bó ṣe ń mu poison tán, bó ṣe ń pokùnso tán, ní lẹ́tà ayọ̀dé tìgbéga dé.
ní lẹ́tà
Ara dúró, màmá yẹn ó ní láti dúró, bàbá dúró, ọmọ iléèwé tó parí school, ó tún ti ní masters, ó ti ríṣẹ́, dúró. Ohunkóhun òun lè ipò kan ní, dúró de Jésù. Àkókò rẹ ò tí ì dé, tá àkókò rẹ bá dé, ìyanu á ṣẹlẹ̀. Ó tún tẹ̀síwájú, ó ní bí ẹ̀gún bá wà lọ́nà rẹ, rántí orí tá a fẹ̀gún dé. Ọ̀nà tí ẹlẹ́gún wà, orí ẹnìkan la fẹ̀gún dé. Ó ní bí kíni?
Bí ìbànújẹ́ bá bu ọkàn rẹ.
Bí ìbànújẹ́ bá bu ọkàn rẹ, ṣé kíni kò ṣe?
Ó ti rí bẹ́ẹ̀ f'Olùgbàlà rí.
Ìbànújẹ́ tó ló bu ọkàn rẹ yẹn, a ti fi bo Jésù mọ́lẹ̀ rí torí tèmi àti ẹ. Kí ni Jésù dé? Ó dúró lórí igi àgbélébù de wákàtí náà, ó sì ṣẹ́gun. Ẹnìkan ń bẹ níbí yìí lónìí tó ń gbọ́rọ̀ yìí, ṣe ìpinnu láti dúró de Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àwọn tó bá dúró de Olúwa, kí la ó ṣe? A ó tún agbára wọn ṣe. Àwọn tó bá dúró de Olúwa ni a ó tún agbára wọn, kì í ṣe àwọn tó kú sọ́nà bí èéfín. Lónìí, dúró de Kristi. Bàbá yẹn, dúró de Kristi. Ó ti pẹ́ tó ti ń sáré, ó ti rẹ̀ ọ́, ó ti sú ọ. Ó ṣubú, mọ̀rọ̀ rẹ pin, àkókò ayọ̀ rẹ fẹ́ẹ́fẹ́ lókù.
Ọ̀rọ̀ Ọlọ́run tún sọ fún wa wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan,
ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Ayọ̀ Elizabeth àti Sakaraya dé.
Ó dé.
Ayọ̀ tìrẹ náà ó dé.
Àmín Jésù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olórí ọ̀fẹ́, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ rẹ tá a ti gbọ́. Kókó ọ̀rọ̀ náà ni pé ká dúró dè ọ́, kò sóhun tó ò lè ṣe. Ọlọ́run, a gbàdúrà lówùúrọ̀ yìí pé tá a bá rẹ ẹnikẹ́ni tó ń gbọ́ tàbí tó ń wò wá tó wà nínú ìṣòro kan tàbí ìpèníjà kan, agbára tó ṣílẹ̀kùn ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà fi yanjú ìṣòro náà.
Àmín Jésù.
Mo sọ, tó bá ní ìgbàgbọ́ ààyè pẹ̀lú mi nínú àdúrà yìí, ìṣòro tó bá ọ jí, ìdààmú tó bá ọ jí lónìí tó ń kọ́ lẹ́kún, lórúkọ Jésù ò ní rí mọ́.
Àmín Jésù.
Agbára Ọlọ́run ó yá kó mú ọ jáde nínú ìṣòro náà.
Àmín.
Ìwọ ni ẹ̀rí ayọ̀ kan.
Àmín.
Ìwọ ni ẹ̀rí ògo kan.
Àmín.
Ò múra fún ìsinmi lọ́la lórúkọ Jésù, ẹ̀rí ìyanu wàá fi ṣe ìsinmi náà.
Àmín Jésù.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Gbogbo ẹ̀yin àgàn tẹ́ ń wojú Ọlọ́run, ó yá gba ọmọ ayọ̀ tiẹ̀.
Orúkọ Jésù. Àmín Jésù.
Gba iṣẹ́ ayọ̀ tiẹ̀.
Àmín Jésù.
Ìgbéga ayọ̀, ó yá gbà á.
Àmín.
Lẹ́tà ògo rẹ̀, ó yá gbà á.
Àmín.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ lórúkọ Jésù.